Fẹ́ gbé wò lénìí ni pé, ok, a ti bi àwọn àáfàá wípé kí tiẹ̀ Islam yìí, kí ló kọ́ wa, nǹkan ni Muhammadu, kí ni nǹkan tí ó jẹ́ pé a ò ní tẹ́lẹ̀ tí ó mú wá? Kò sí, wọn ò rí nǹkan kan sọ. So gbogbo a jẹ̀ sí rí pé gbogbo àwọn Quran, àti rí pé trash ni. Tissue paper gan ó wúlò ju Quran lọ. Tissue paper ṣe bẹ́ẹ̀ ṣe lè lò ń toilet, Quran kò wúlò. So ìwé àti èèyàn bá fẹ́ fi koná, so kò wúlò rárá. So nǹkan tá a fẹ́ gbé wò lénìí, tá a fẹ́ check ni pé a kàn tiẹ̀ rò pé kí làwọn nǹkan tí Islam tiẹ̀ tó mú wá táwa lè pẹ̀lú bá ti ṣe ń ṣe bílẹ̀ bá ti wọn bílẹ̀ Yorùbá ṣe rí tẹ́lẹ̀. So kí ni Islam mú wá? So kí ni nǹkan tó mú wá sílẹ̀ Yorùbá? So a kàn gbìyànjú, a ṣáà highlight nǹkan bíi kò pọ̀ púpọ̀ náà, bóyá bíi 10 sí 11, tí ó jù bẹ́ẹ̀ lọ, but a kàn mú bíi 10 sí 11 tí Islam mú wá. So tí n bá ṣe ń kà, mo máa list ẹ̀ ń sìn. So tá a bá ti wá bẹ̀rẹ̀, a máa ṣàlàyé ẹ̀ ní kọ̀ọ̀kan, a máa mú kọ̀ọ̀kan, a lè máa àwa náà dẹ̀ lè máa rí i pé a dẹ̀ máa fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ nǹkan yìí gẹ́lẹ́ ni Islam mú wá. Ẹ jẹ́ wọn bá wa power tap. So ìgbà tá a wo number one nǹkan tí Islam mú wá, òun ni colonization. Ó wá láti wá colonize wa. Number two, òun ni slavery. Colonization yẹn rí pé ó máa gba èdè, so it's part of colonization. Number two, òun ni slavery, ìkónilẹ́rú. Number three, òun ni mental slavery, ìkónilẹ́rú ọpọlọ. Ìyẹn tún burú ju slavery lọ. Number four, òun ni hatred, pé ká kórìíra ara wa. Islam ló mú wá. Number five, child marriage, ká máa fẹ́ àwọn ọmọ tí àwọn ọmọ píníṣín. Islam ló mú wá. Gbogbo àwọn nǹkan ìyá ò kí ń ṣe tẹ́lẹ̀, kò sí nílẹ̀ wa. Number six, òun ni ìpànìyàn, unaliving, ká máa pààyàn, ká tún kínú yín tún máa dùn. Mi ò rí ibi tí wọ́n ti ń pààyàn kán tún máa sọ pé àwọn ń gbé Ọlọ́run tóbi. Ìbẹ̀rẹ̀ máa ṣe mọ̀ pé Allah kò kí ń ṣe Ọlọ́run. Tán bá máa pààyàn, wọ́n á máa ṣe Allahu Akbar. So Islam ni ó mú wá. Number seven, òun ni cross dressing. Ẹ rí Bobrisky tí ó ń wọṣọ obìnrin, àbí ẹ ráwọn ọkùnrin tó ń wọṣọ obìnrin, àbáwọn obìnrin tó ń wọṣọ ọkùnrin. Muhammadu ni Islam ni ó mú wá. Muhammadu ni ó kọ́ wọn láwọn nǹkan yẹn. Number eight ní ká máa fẹ́
Bú tọ̀dọ̀ tiẹ̀ ni.
Ẹni tó bá ti gbé wọlé kó mute, mo ti jẹ yín, mo jẹ́ ìyẹn bọ́. Number eight, òun ni pé Islam kọ́ wa pé a lè fẹ́ ọmọ wa tá a bá gbàtọ́. Ṣe mọ̀ pé nílẹ̀ Yorùbá, ọmọ tí èèyàn bá gbàtọ́, ọmọ ẹ̀ ni. So Islam sọ pé ìyàwó ọmọ yẹn a tún lè fẹ́, bí pé ká gba ìyàwó ọmọ wa. Islam ni ó mú wá. Number nine, òun ni terrorism, àwọn agbésùmọ̀mí, kọ́ máa pààyàn bí pààyàn lọ́hùn, jagun bí jagun lọ́hùn, kí ìlú má nísinmi, kó má sí fọkànbalẹ̀, ìfòòró níbí lọ́hùn, kọ́kàn anybody má balẹ̀. Islam ló mú wá sí ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Number 10, stealing, ká máa jalè. Islam ni ó mú wá, torí nílẹ̀ wa tẹ́lẹ̀, tẹ́ ẹ bá gbé iṣu lẹ̀, tẹ́ ẹ fi òǹkà ẹ̀ síbẹ̀, wọ́n ti mọ iye tán fẹ́ tà. Kò sí nǹkan tó ń jẹ́.
Bá nídìí tán wá ń bá mi.
Tálẹ́nì yìí. So Islam ló mú wá pé kí a máa jalè. Olófìdí ẹ̀ múlẹ̀ pé ẹ lè jalè tẹ́ bá yẹ kẹ́ ṣáà tí tẹ́ bá ti gbìyànjú àti fọwọ́ kan òkúta Saudi, gbogbo máa dáríjì yín. Ọ̀dọ̀ wa tẹ́lẹ̀, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. 11, kí ó pọ̀ jù yẹn lọ, but number 11, ká kàn dúró síbẹ̀, òun ni domestic violence, kí ọkọ wò ṣùnṣùn kó gbàtí fún ìyàwó ẹ̀, kó lù ìyàwó ẹ̀ nílùú bàrà. Islam ni ó kọ́ wa pa a lè ṣe bẹ́ẹ̀. So ẹni tó bá sọ pé gbogbo nǹkan tá a sọ yìí pé kò rí bẹ́ẹ̀, ó lè, tá a bá sọ̀rọ̀ tán, ó lè send request. Islam ló kọ́ wa. So ká wá bẹ̀rẹ̀ ní kọ̀ọ̀kan. So tí n bá ṣe ń kà á ní bóyá bíi méjì àbí mẹ́ta ń bẹ̀, máa bá ṣe ń kà á ní èdè Gẹ̀ẹ́sì, so olówó Èkó á máa bá wa tú ní èdè abínibí.
So tí wọ́n bá ní àlàyé tí wọ́n fẹ́ ṣe lórí ẹ̀ láti fìdí nǹkan tá a sọ yẹn múlẹ̀, wọ́n á ṣe é. So tèmi náà bá ní àlàyé tí mo fẹ́ ṣe lórí ẹ̀ láti fìdí nǹkan yẹn múlẹ̀, màá sọ. So àkọ́kọ́, òun ni a pè ní colonization. So ẹ lè máa wo, ẹni tó ń gbọ́ wa lè máa wò pé kí ni ìtumọ̀ colonization. So mo máa sọ ní èdè Gẹ̀ẹ́sì, máa kà á ní èdè Gẹ̀ẹ́sì, so olówó Èkó á bá wa tú ní èdè abínibí. So what is colonization?
Kí ni ó ń jẹ́ kí wọ́n kóni lẹ́rú, kó fi tipátipá mú ní sìn?
Wọ́n ní colonization is the act of taking control of an area
Nǹkan tó ń jẹ́ kó fi tipátipá mú yín sìn ni pé kí wọ́n wá sílùú yín, kí wọ́n dẹ̀ gba àwọn ìlú yín lọ́wọ́ yín.
or a country that is not your own,
Àwọn tó wá yẹn, ìlú yín ò ṣèlú wọn, wọ́n á wá gbà ìlú yín lọ́wọ́ yín, wọ́n á máa darí ìlú yín.
especially using force
Wọ́n á wá máa lo tipátipá fi máa darí yín.
and sending people from your own country to live in their country.
Wọ́n á wá yan àwọn kan láàárín yín tí wọ́n á ti sọ di mùmú bíi tiwọn. Wọ́n wá àwọn mùmú yẹn, wọ́n wá fi sáàrin yín pé ẹ̀yin ni kẹ́ máa darí wọn o. Ìwọ Imam Morikas, ìwọ Imran Eleha, máa darí wọn. Ìwọ Sharafadeen ẹlẹ́nu wíwọ́, ó yá, ẹ máa darí àwọn ará bíi, kẹ́ máa kọ́ wọn lédè wa, kẹ́ máa kọ́ wọn níṣẹ́ wa. Ẹ tẹ̀síwájú.
So nǹkan tí à ń pè ní colonization nìyẹn. Tá a bá fẹ́ wo bóyá example, tá a sọ pé a fẹ́ cite example colonization, ẹ jẹ́ ká wo àwọn northern part of Africa. A dẹ̀ tún lè wo àwọn, a lè wo ilẹ̀ Haúsá náà lọ́dọ̀ wa. Tẹ́ bá wo northern part of Africa, Morocco, Egypt, Libya, àwọn ìlú bẹ́ẹ̀ tó wà ní apá òkè yẹn and north, ẹ rí wípé àwọn Àràbù yìí ló ń gbé bẹ̀. Àràbù kọ́ ló nílẹ̀ o. Wọ́n wọbẹ̀ tógun tógun with force. Wọ́n dẹ̀ ṣe kí ni? Wọ́n clear gbogbo àwọn tó wà níbẹ̀, wọ́n pa àwọn tó lè pa, àwọn tó lè sá kúrò nílùú yẹn, wọ́n lé wọn pa, wọ́n dẹ̀ gba ilẹ̀ yẹn lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ ń gbé bẹ̀. Islam ni ó mú wá. So ìyẹn number one. So ẹ ká wá lọ sí number two, ìyẹn ni slavery tí Islam mú wá. What is slavery? Now wọ́n ní, ẹ máa gbọ́ o, a situation where one is deprived of personal freedom
Wọ́n ní kí ló ń jẹ́ ìkónilẹ́rú? Àkọ́kọ́, nǹkan tó máa gbà yín tó jẹ́ pé ẹ ní ní ààyè àti sọ̀rọ̀ abẹ́fẹ́ dún, ẹ ní ní ìyọ̀ǹda.
and is forced to serve another person.
Ẹ wá máa wọ́n á máa fi tipátipá mú yín, ẹ wọ́n á jẹ́ ọ̀gá yín, ẹ wá jẹ́ ọmọọṣẹ́ wọn gẹ́gẹ́ bí ẹrú, wọ́n á máa lò yín nílò omi òjò.
Islam ni ó mú wá. Tẹ́ bá rí àwọn sheik, àáfà, gbogbo àwọn ọmọlẹ́yìn wọn, wọ́n ti kó wọn lẹ́rú, kò jẹ́ kí
Bíi kí àwọn ìmọ̀ọ́mù wọn wé gèlè ńlá sórí, káwọn ọmọlẹ́yìn wọn máa wọ bàtà. Àwọn ìmọ̀ọ́mù yẹn á dẹ̀ máa lọ London lénìí, Canada lọ́túnla, ẹbí tí wọ́n á máa kàwé l'Amẹ́ríkà. Bọ̀ wọn ọmọ tó kó lẹ́rú yẹn, wọn ò ní wọ bàtà, wọ́n wá wé gèlè oríṣiríṣi, wọ́n á di ọ̀pá mú. Ara kónilẹ́rú bẹ́ẹ̀ ni.
Wọ́n máa máa rìn kiri bíi sìgìdì alápẹ̀lẹ́pọ́n.
So ìkónilẹ́rú nìyẹn. Now number, ẹ máa dé o, number three tí Islam tún mú wá, eléyìí tí ẹ ló wá le jù, òun ni à ń pè ní mental slavery. Mental
Slavery ni ìkónilẹ́rú ọpọlọ.
Now kí ni nǹkan tí wọ́n ń pè? Ẹ máa gbọ́, ní mental slavery is worse than bodily slavery.
Wọ́n ní ìkónilẹ́rú ọpọlọ yìí ó tún wá le, ó burú ju àwọn tí wọ́n mú tí ẹ̀ ń rí pé ah, ọ̀gá tó mú rèé, tẹ́ ẹ̀ ń rí wọn sójú, wọ́n lóun ló le jù.
When we are so conditioned by a person or a group or an idea or ideology
Tí wọ́n bá ti fi nǹkan kan mú yín síbì kan nípa pé bíyá wọ́n mú òye kan wá pé báyìí ni kẹ́ ṣe ṣe o, àbí àwọn kan wá báyìí pé nǹkan báyìí ni kẹ́ ṣe o, nǹkan yẹn ló máa ṣe. So ń bí ni wọ́n ò ní ro èrò méjì àbí mẹ́ta. Tó bá kọ́ pé inú iná ló ń lọ, wọ́n á nínú iná lọ́wọ́n lọ, ìwé ti sọ fáwọn. Ọpọlọ wọn ò ní lè dá ṣiṣẹ́. Ẹ tẹ̀síwájú.
that we are unable to think for ourselves.
Tó jẹ́ pé wọn ò ní lè ronú fúnra ara wọn, wọn ò lè dá ro nǹkan tó sọ̀rọ̀. Ẹ Kùránì ló kọ́ wa bá ṣe máa wẹ̀ fókù wa, Kùránì ló kọ́ wa bá ṣe ń jẹun, Muhammadu ló kọ́ wa bá ṣe ń rìn. Bíi pé tíwèé tó dé, àwọn ìyá wọn, bàbá ńlá wọn ò máa dá rorí.
Ọpọlọ wọn ti kún wọn lọ́pọlọ ẹrú ló fà á. Ẹ tẹ̀síwájú.
To the extent of being unable to distinguish right from wrong.
Débi pé wọn ò ní lè dá ronú láti mọ nǹkan tó da àti nǹkan tí ò da. Wọn ò ní mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì. Ìwé yìí ló fi máa sọ̀rọ̀. Ẹ àdìsí ní pé a gbọ́dọ̀ ya fọ́tò. Àdìsí ní tá a bá ya fọ́tò á wọ̀ ná. Àdìsí ní pé tó kú wa bá kú a gbọ́dọ̀ ké. Tá a bá ké tá a wá ń ṣe ú ú ú, wọn á máa nà òkú wa. Wọn ò ní lè dá ronú mọ́. Ẹ tẹ̀síwájú.
We remain mental slaves when we are ignorant of the true causes of the problems.
Tó jẹ́ pé wọ́n á wà níwà ẹrú yẹn títí láéláé, torí kò sí nǹkan tó lè dá ṣe mọ́, ìwà ẹrú náà ló máa wà.
Now, when we are unable to, Mumbo, we are ignorant of the true causes of the problems and sufferings, or when we are deluded with persons, events, and ideas in our lives. That is
Nǹkan tó fa ìtọ́ fi wà ní àyè tó wà tó jẹ́ aláìmọ̀kan yẹn ni pé wọn ò lè dá ronú mọ́, torí nǹkan tó ti fi mú wọn yẹn ó ti jẹ́ kó wà láàyè bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ló máa wà, bọ́dẹ̀ ṣe máa wà náà nìyẹn, torí wọn ò lè dá ronú pẹ̀lú ọpọlọ wọn mọ́.
So àwọn tẹ́ bá ti rí tó yẹ pé wọ́n á máa ní, ah, Alukuran sọ fún wa inú Ọlọ́run sọ inú Allah sọ fún wa inú Alukuran wípé inú Quran chapter kìíní kan kìíní kan, ó ní ká yé ṣe kìíní kan. That person is suffering from mental slavery. Kò lè dá ronú. You won't be able to know the right from wrong. Nǹkan tí ìwé yẹn bá sọ, bó tilẹ̀ jẹ́ pé ó wrong, òun ni wọ́n máa sọ pé ó right, torí pé wọ́n ti kó ẹlẹ́rú ọpọlọ, ó ò lè dá ronú. Nílẹ̀ Yorùbá, a normal person mọ̀ wípé kò tọ̀nà láti fẹ́ ọmọ kékeré, àmọ́ Kùránì sọ wípé o lè fẹ́ ọmọ kékeré. So irú ẹni bẹ́ẹ̀ tó bá lọ fẹ́ ọmọ kékeré, ṣe mọ̀ wípé ideology Islam yẹn wọ́n ti kó lẹ́rú ọpọlọ, kò lè dá ronú, kò mọ nǹkan tó tọ́ sí nǹkan tí ó tọ́, ìwé ló ń ronú fún. Nǹkan tó ń pè ní mental slavery nìyẹn. Wọ́n dẹ̀ òun dẹ̀ ni ó ń ṣẹlẹ̀ ní Islam ló mú kinní yìí wá. Àwọn èèyàn wa ò lè ronú mọ́. Bá a ṣe ń sọ fún wọn wípé kò sálùjọ náà, kò sí náà, irọ́ ni, wọn ò lè dá ronú. Wọ́n á sì máa bí wípé àkíní yẹn wà, ìwé yìí sọ pé ó wà, ìwé yìí sọ pé ó wà. Wọ́n ìwé ń sọ fún wọn pé tán bá ti kú, wọ́n máa jẹ̀yà nínú sàárè. Wọ́n sì ń believe pé lóòótọ́ táwọn bá kú, àwọn máa jẹ̀yà nínú sàárè. Ta ló fẹ́ wá bá ẹ, ìwọ tó o ti kú, tẹ̀mí ẹ ti lọ? Ẹ mọ̀, ìwé yẹn ló ń ronú fún wọn. Wọ́n ti kó wọn ní ẹrú ọpọlọ, wọn ò lè dá ronú mọ́. Ìyẹn wá le, ìyẹn le ju real slavery lọ, nígbà kan kóyàn lẹ́rú pé ìwé á jókòó báyìí, lọ síbí, lọ síbí. Mental slavery yẹn tún le jù lọ. Òun lèèyàn máa fi ṣiṣẹ́ ọdún 3, tó dẹ̀ máa wo ṣùṣù, tó máa kó owó ẹ̀ lọ sí Mẹ́kà láti lọ lá òkúta, nítorí pé àwọn kan sọ fún ẹ wípé ibẹ̀ ni ẹ tó bá ti wá síbẹ̀, àdúrà ẹ máa gbà. Ẹrú ọpọlọ ni. Torí tó bá yẹ kó lè dàrónú ni, ó yẹ kó lè wò pé, àà, mo wà nílùú yìí, mo báwo mo ṣe máa wá fowó mi lọ sílùú kan, lọ fi wá fi yí òkúta po, láti wá tọ́ òkúta lá, láti má sọ̀kò fowó òkúta. Ẹ mọ̀, á lè ronú, àmọ́ wọ́n ti kó wọn ní ẹrú ọpọlọ, kíní yẹn le fún wọn débi pé tẹ́ ẹ bá tún bá wọn sọ, wọ́n tún lè sọ dìjà mọ́ yín lọ́wọ́. Ẹrú ọpọlọ ni, ó le gan, ó le gan. So ká bọ́ sí number 4. Yes.
Quran lẹ kàyà àbí?
Ṣé tí mo no, àwọn nǹkan tí ó Islam mú wá náà là ń sọ náà.
Sọ bí wọ́n ṣe kó wọn ní ẹrú ọpọlọ láì fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn ní ọwọ́, tójú ò máa rí, tó jẹ́ pé wọ́n ti fi ìwé dé wọn débi pé tẹ́ bá dẹ̀ fẹ́
Ṣe get
Wọ́n ti sọ
dá wọn mọ̀, àwọn ló máa ń tẹ̀lé, wọ́n máa ń yára tẹ̀lé gbogbo nǹkan tí Kùránì bá sọ. Nǹkan tó wà lórí wọn máa jẹ́ nǹkan tí ò dá, tí ò dá ló máa rò. Tẹ́ bá fẹ́ dá wọn àti mọ olé, wọn ò lè dá ṣèwádìí fúnra wọn. Wọ́n á sọ fún ẹ pé Kùránì ní kàn wọ́n wá ìmọ̀, bọ̀ ìmọ̀ tó gbúdọ̀ wà kò gbúdọ̀ ju nípa Ìsìláàmù lọ. Wọn ò fẹ́ mọ̀ nípa ìmọ̀ rírọ technology, ìmọ̀ ìjìnlẹ̀ science, gbogbo orí wọn ò ju Quran, hadith lọ, Lárúbáwá, àlùjọ náà, inú iná, wọn ò lè ro nǹkan míì yàtọ̀ sí nǹkan yẹn.
Quran
Wọ́n fi ìwọ̀n sí ọpọlọ wọn, wọn ò gbúdọ̀ ronú kọjá Islam. Tó bá fẹ́ lọ ronú tó bá ti yàtọ̀ sí Quran, wọ́n á tún padà, ah, Quran ní mi gbọ́dọ̀ ṣe, so nǹkan kan ṣe Quran.
Ó mà ṣe o.
Tọ́ bá fẹ́ ronú, tọ́ bá fẹ́ ronú Tọ́ bá fẹ́ ronú sí right way, kíní kan máa sọ fún wọn pé, ah, kíní yẹn, no, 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 kíní yẹn kò right, ah, inú náà ló fi ń ṣeré yẹn.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ get ẹrú ọpọlọ ni ó ti bayé wọn jẹ́.
Wọ́n ti sọ wọ́n di àgékù ejò.
Wọ́n ti di zombie. Bólówó Èkó ṣe sọ lẹ́ẹ̀kan yẹn hàn pé zombie á kàn máa lọ bí tán bá tì í sí ni. Wọ́n ti dè wọ́n, client ni wọ́n. Àwọn Arab tí wàá fi ìwé de ọpọlọ wọn, wọ́n ti sọ wọ́n di mugun. So number four, òun ni hatred, ìkórìíra.
Ìkórìíra, kọ́mọlẹ́mí ìkórìíra sẹ́ni tí ò bá ti ṣe ẹ̀sìn wọn.
Tẹ bá tẹ bá tẹ bá tẹ bá wò ó tẹ́lẹ̀ ní ilẹ̀ Yorùbá, à ń kórìíra ara wa, à ń nífẹ̀ẹ́ ara wa. Tí eléyìí bá ń ṣe eléyìí, a máa bá ṣe, tọ́hún bá ń ṣe, a máa bá ṣe. Oníkálukú àjọ ń fìfẹ́ lò. Kété kílẹ̀sìn dé fún báyìí, a bẹ̀rẹ̀ sí kórìíra ara wa. Nǹkan eléyìí ní ìwé yìí sọ pé kó má ṣe báyìí, ó ní kó má bá wọn lè ṣe o. Ẹlẹ́bọ ni wọ́n o. Àwọn ẹlẹ́bọ yẹn, má bá wọn ṣe o. Àfi kẹ́ ẹ paná ajẹ́bọrẹ́ o, a fẹ́ paná ajẹ́bọrẹ́ o. Tẹ́ báyẹ̀ tí ń gbọ́ pé ẹ fẹ́ ẹ paná ajẹ́bọrẹ́, ìtumọ̀ ẹ̀ mo ti sọ fún wa, ìtumọ̀ ẹ̀ ni pé ẹ pa Yorùbá rẹ́. But wọn ò fẹ́ sọ fún yín pé ẹ pa Yorùbá rẹ́, wọn ò pé ah, ẹ máa já náà fi ń lo ẹ paná ajẹ́bọrẹ́, torí ìran Yorùbá lẹ́lẹ́bọ. So tẹ́ bá sọ pé ẹ paná ajẹ́bọrẹ́, Yorùbá ni wọ́n fẹ́ parẹ́, àwọn Fúlàní dẹ̀ ni wọ́n. So kí ni wọ́n tún mú wá? Number four, hatred. So irú hatred yìí, ẹ jẹ́ ká gbé Quran jáde kí a kà á, kí a lè fìdí ẹ̀ múlẹ̀. A kàn máa mú bóyá verse bíi méjì mẹ́ta ká mú jáde, ká wo nǹkan tí àwọn Quran yẹn sọ, káwa náà wá wò ó pé ǹjẹ́ ṣé ìfẹ́ ni àbí ìkórìíra. Ẹ̀yin náà, ẹ jẹ́ kí n gbé Quran 9:29, Quran 9:123 and Quran 3:28.
Bá ṣe sọ̀rọ̀ ẹrú yẹn nípa colonization, slavery, mental slavery yẹn, a ní àdìsí tó sọ̀rọ̀ nípa ẹ̀ pé
Mental slavery. Ẹ fún mi láti díìsì yẹn, ṣebí tó oníṣẹ́ yẹn.
Ok, tó ní àwọn Muslim ní àwọn èèyàn tó dáa jù, pé a dẹ̀ fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí wọn lọ́rùn wá tó fi gba Islam. So kọ́ àwọn èèyàn lè mọ̀ pé a ká lè bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ tó lọ sí àwọn ibi tá à ń lọ. So tá bá dé mádìsí yẹn jáde, òun ló sọ̀rọ̀ láti number 1 dé number 3. Àlẹ́.
Kéèyàn kan tó ń sọ kí n mú àdìsí yẹn jáde.
Ms tẹ bá ti kà á ní English àti Yorùbá, ẹ jí kí ọba Sùlánì bá wa kà á ní Arabic. A rí ìwàlẹ̀ sí bíbá ẹ̀ ọba wa bá wa tú ní Yorùbá, torí nǹkan yẹn náà wà òkè. Kán máa wò pé English lásán làkàn kà, kán máa gbọ́ èdè Àràbù, èdè tó lápọ́nlé létí wọn, àwọn ẹrú, èdè Àràbù.
Èdè Lárúbáwá.
Ẹrú. Ẹ mọ nǹkan yẹn, wọ́n ti fi affect ìran wa, ó ti pọ̀ jù. So mi blame àwọn bàbá wa kan àbí àwọn brother wa kan tó ti wò pé Islam ibi tí wọ́n bára wọn ní. So Islam yẹn wọ́n ti fi dẹ́rù bà àwọn èèyàn gan-an, débi pé ẹ máa rí àgbàlagbà tẹ máa wò ó pé àwọn ẹ̀kẹ́lẹ́ yìí ní ọpọlọ tó yẹ pé kò sí, empty barrel ni, kò sí kankan bẹ́ẹ̀. So a máa continue náà ni. Níjọ́ kan ayé ọmọ tí wọ́n lóyún, ọmọ tó ń sunkún, ó dẹ̀ yé iye ẹ̀ náà tó rẹ̀ dákẹ́. Àwa tá à ń sọ̀rọ̀, nǹkan tá à ń sọ ó yé wa. So a dẹ̀ fẹ́ kó yé ẹ̀yin náà pé ẹ̀sìn Islam yìí kò ní nǹkan kan tó wá ṣe nínú ìgbésí ayé wa ju pé ó wá kó wa lẹ́rú lọ. Ẹ̀yin náà wo ohun tí Islam sọ wá dà. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ń ṣe nǹkan, kódà Yorùbá jí kó yé wa pé àdúgbò tó bá gbé láàrin ọdún 10 tí ò bá sí ìyàtọ̀ kan tó dé bá ẹ, change àdúgbò yẹn, tún lọ gbé àdúgbò míì. Àti bí 200 years tá ti ń ṣe Ìsìláàmù, ẹ̀sìn Àràbù, ẹ̀sìn àwọn Lárúbáwá, kí ni nǹkan tí nǹkan yìí fún wa? Kí ni àṣeyọrí tó dé bá wa? Kí làgbéga tó dé bá wa? Ẹ wo orí burúkú, òfò àdánù tí Ìsìláàmù kó wá bá wa ńlẹ̀ Yorùbá. Ó sọ wá dọ̀lẹ. Kí nǹkan sọ yẹn di ọ̀lẹ gan, orí burúkú tó tó sí láyé yìí. Ó sọ wá di ìran tí ó lè dánú rò mọ́. Ó sọ wá di ẹrú. Islam wá sọ wá di dìdìrìn. Àwọn ọmọ aládé, àwa ń sọra wa di èèyàn yẹpẹrẹ nítorí owó. Ẹlòmíì lè ta ìyá rẹ̀ nítorí owó. Níbi tí Islam bá yé àwọn èèyàn jẹ́ dó, kò jí ká mọ yìí, kò jí ká pọ́n àgbàlagbà lé mọ́, kò jí ká mọ reason tá fi wálé ayé gan. Ó kọ̀ dọ ọpọlọ wa báyìí, ó dorí ọpọlọ wa kodò ni. Ọlọ́run á bá wa ṣe o. Ẹ̀dẹ̀ kẹronú kẹronú, ẹ̀yin ẹ̀dẹ̀ ń gbọ́ wa, ẹ bá wa ṣe ẹ̀rẹ̀ kó délé kó dóko.
Ẹ má káwọn ọmọ yín lọ lé kéwú mọ́. Táwọn ọmọ yín bá ti skul dé nírọ̀lẹ́, ẹ jí kán ṣeré nú àdúgbò. Tó bá yẹ pé ibiṣẹ́ lẹ̀ bá wà ní, kán wá bá yín ibiṣẹ́ kán ṣeré. Ìrọ̀lẹ́ kẹjọ máa lọ́lé. Tẹ́ bá dẹ̀ bá pé iṣẹ́ lílọ̀ lẹ́ bá ń ṣe ni, ẹ jí káwọn ọmọ yín ṣeré nú àdúgbò. Tó bá di lálẹ́, kán jẹun, kán sùn. Ẹ má kó wọn lọ lé kéwú mọ́. Ẹ kó àwọn ọmọ yín kúrò nílé kéwú, kò jù báyẹn lọ. Ẹ ṣé gan.
Ẹ ṣe, Àkànbí.
Alright, ẹ ṣe.
Àkànbí, bẹ́ẹ̀ mẹ́sì ṣe ń fẹ́ ka àdìsí yìí, mo fi àwòrán kan ránṣẹ́ sí yín. Ọmọ 1,000 ẹlẹ́nu wíwọ́ sẹ́gbẹ̀ẹ́ Sàràfàdín tó máa ń sọ pé Arab level irọ́ lásán yẹn. Ó ti ṣe wáàsí tó kàdísì kan pé Allah ní kọ́ mọ̀mọ́ ya fọ́tò. Òun náà sìn ó dìdí gbé, ó dìdí dúró dáadáa tó ṣakọ ya fọ́tò. Ẹ tẹ̀síwájú, MS.
Alright, hadith tá a fẹ́ kà ní Sahih al-Bukhari 4557, tí ó fìdí ẹ̀ múlẹ̀ wípé Islam ni ó mú colonization, slavery and mental slavery tó mú wá sí ilẹ̀ wa. Ó ní, narrated Abu Huraira,
Àbúrò ìrà ṣàlàyé pé
the verse you
ìwé tó sọ̀kalẹ̀,
"You true Muslims are the best of peoples ever raised up for mankind."
àwọn Mùsùlùmù tó, àwọn Mùsùlùmù òótọ́ ni àwọn Mùsùlùmù tí wọ́n tọ́, tó jẹ́ pé nítọ́ dáadáa ni nínú àwọn èèyàn.
This means that
Eléyìí túmọ̀ sí pé
the best of peoples for the people,
àwọn Mùsùlùmù ló dáa jù nínú àwọn èèyàn tó ń jẹ́ èèyàn tó wà,
as you bring them with chains on their necks till they embrace Islam.
Tí wọ́n fi mú wọn pẹ̀lú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní ọrùn dé títí tí wọ́n fi gba ẹ̀sìn Islam. Ẹ̀sìn tó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́ fi mú yín, ẹ̀yin wèrè.
So kẹ́ ẹ lè rí i pé Islam òun ló mú nǹkan tá a sọ yìí ló mú wá. So number four la wà ní pé òun ló mú ìkórìíra, hatred, òun ló mú wá. Ẹ kí n
Ẹ̀yà ṣe kàkà ńlá Lárúbáwá
Ms ẹgbẹ́ ẹ máa kàn Lárúbáwá. Ms, ẹ kàn gbé Àkànbí yẹ kákànbí tóbi. Tẹ bá mọ nǹkan tá a sọ nípa colonization, slavery, mental slavery, tá a sọ pé nǹkan tí wọ́n bá sọ, wọn olórí ẹrú bá sọ lọ́wọ́n ọmọlẹ́yìn á máa ṣe. Ṣé mọ̀ pé kan nínú àwọn olórí ẹrú ni ọmọ Sharafadeen yìí tó ń láti máa sọ pé àwọn ọ̀gá òun láti Saudi Arabia ti pa àwọn láṣẹ pé àwọn ò gbúdọ̀ ya àwòrán, ìyẹn fọ́tò. Òun ló gbé igi dání yìí tí wọ́n fún ní ẹ̀bùn ní Saudi Arabia, tí wọ́n fún lówó pé ó ṣe òkú iṣẹ́ tó ń ṣe fún wọn, tó ń bá wọn gbé èdè ọ̀wọ́n ga, àṣà àti ìṣe ọ̀wọ́n Saudi tó ń bọ̀ wọ́n gbé ga. Ìgbà tó wá ń fún lóríyìn tí wọ́n fún lámì ẹ̀yẹ, fọ́tò tó ń sọ pé bàbá àwọn Allah tó jẹ́ lórí ẹrú àwọn ní kọ́ wọn máa yà, òun ló yà. Ẹ́ rí pé ó dúró dáadáa tó mọ̀ pé fẹ́ yà wọ́n, wọ́n fẹ́ yàwòrán òun ni. Nǹkan tá à ń sọ fún wọn yẹn, ẹrú tẹ̀ ń tẹ̀lé wọn nìyẹn. Tẹ̀ máa ní àáfàá mi sọ pé, ṣéèkì mi sọ pé, Muhammadu sọ pé, Jubril sọ pé, Allah sọ pé. Là ń sọ fún yín pé kẹ má já dọ̀rùn mọ́tọ́, irọ́ lásán ní Islam. Ẹ tẹ̀síwájú, ọba Ṣọlá.
Ms, ẹ lè gbé àdìsí yẹn padà wá fẹ́yìn tẹ́ ẹ bá mọ bọ̀bọ́ tó dó láàrin tó wọṣọ bíi àǹjọ̀nú yẹn, bíi sìgìdì àlá, òun náà ń pè ní Sàràfà Arẹ́músọ̀rọ̀ Arab level. Ọmọkọ́mọ, ọmọ òsì tí ń kókùn mọ́ bá yá ẹ̀ ni, kò ní láárí, kò ju ọmọ 35 years lọ. Ẹ wo ohun tó sọ rẹ̀ dà, arúgbó ọ̀sán.
Ó wá dàbí arúgbó ọjọ́, kò ní gẹrun, kò ní wẹ̀, kò gẹrun gbọ̀n.
Kò ní fọnú.
Ó lẹ́ṣẹ̀ ni onítọ̀hún bá gẹrun gbọ̀n, ẹ̀ṣẹ̀ ni òun lórí rádaràda yìí.
Ẹ wo bóyá dàbí àkísà nulẹ̀.
Àfi bí ẹlẹ́wọ̀n.
Obìnrin wo gan ló ń fẹ́ àwọn dìdìrín yìí níyàwó? Ẹni náà obìnrin ẹ̀ ṣe rí, kò fárun abẹ́yá, kò fárun ẹpọ̀n, kò ń wẹ̀, kò ń fọ gìgísẹ̀, ẹnu ẹnu yọ̀dọ̀yọ̀dọ̀, aránmú sọ̀rọ̀ dìdìrìn lórí pé lọ kọ́ èdè elédè, ẹ wá sọ̀rọ̀ ayé ẹ sọ̀rọ̀ ayé kan bàbàrà. Orí yìí ò pé. Ẹ̀yin rẹ wa náà ni èyí tó kàwé nu yín yọmọ tẹ̀lé àwọn dìdìrín yìí kiri. Kí lẹ fẹ́ achieve látara àwọn wèrè yìí? Ọlọ́pọlọ lílọ, àwọn ẹranko tálà bá tàdá tó yẹ ká fi ra mọ̀lú tá làwọn eléyìí, àwọn èèyàn játijàti.
Àwọn Sálàfi 1990 nu.
Ẹranko. Ẹ bá àfàsọ̀lá gbé àdìsí kan bá kàájàre.
Tó bá máa sọ̀rọ̀, á máa rán mú sọ̀rọ̀. Ìjẹ́ sótọ́ ká ya fọ́tò ní Ìsìlámù? Ah, kò tọ́, kò tọ́ rárá, kò tọ́. A gbọ́dọ̀ ya fọ́tò ní Ìsìlámù. Wèrè ẹ̀dẹ̀ ti lọ ya fọ́tò nsìn. Ọmọ àlè.
Kí gbogbo nǹkan táwọn ẹlẹ́bọ ṣe náà lọ ń lò. Ẹgbọ́n sókè, Ọbaṣọlá.
Àdìsí pọ̀tírì Kùránì kan tí ó ní kuntum khaira ummatin ukhrijat linnas. Ó wá parí ẹ̀ pé ta'muruna bil ma'rufin, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bí àyà Kùránì yẹn ṣe lọ nìyẹn. So ibẹ̀ ni wọ́n wá lọ wá kí ni àdìsí yìí sọ nípa rẹ̀. So làdìsí fi wá gbé wá pé wọ́n gba àdìsí wá látọ̀dọ̀ Sufiyan. So Sufiyan náà sọ pé ó ń gbà látọ̀dọ̀ Abu Huraira. So kí a má fa ọ̀rọ̀ gùn. So lanatulahi alayhi. So ègún ìyá Allah kó máa bá gbogbo wọn. So ó ní kuntun haira ummatin urijat linnasi, máa bẹ ní ẹni tó lóore nínú ìjọ urijat linnasi tí wàá máa mú àwọn ènìyàn jáde.
Ṣọlá, ẹ má bínú, ó dà pé Yusufu Ọbaṣọlá, Yusufu Túndé kan wà níbí, bóyá ọmọ Àràbù ni, kó bá wa kó wọn bá yín tu kọ́nà yín lọ́wọ́ kọ́kọ́ máa wà níbí báyìí lásán bíi sìgìdì alá.
Kò lè tú, ó lè fẹ́ sọ̀rọ̀ yẹ ká ọba àṣàlá máa tú lọ.
À ń bọ̀ wá ní kọ́là haira nasi linnasi, iná ni pé ẹni tó lóore nínú àwọn èèyàn, òun náà ni fún àwọn ènìyàn. Tátúbì ń fi sàlásìlì, ẹ lọ́ máa mú àwọn ènìyàn wá pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ fi àná kì í lọ́rùn wọn. Àtayédìhùlú lífìlì ìsìláàmì, títí tí wọ́n fi máa gba Ìsìláàmù. So ẹ máa ti ṣẹ́kẹ́ṣẹkẹ̀ bọ̀ wọ́n lọ́rùn. Ìyẹn ni wípé ẹ máa fọ́ọ̀sì kínní yẹn lé wọn lórí títí tí wọ́n fi gba Ìsìláàmù, sẹ́yìn pé tí wọ́n ti ṣẹ́kẹ́ṣẹkẹ̀ bọ̀ lọ́rùn. So sẹ́wọ̀n pé kò ní corruption. So n tí àyà Kùránì yẹn sọ wàhálà dìsí yẹn wá ṣàlàyé.
Ó ti wà ní òfin ayé.
So gbogbo wa rí báyìí wípé Islam ni ó mú ìkónilẹ́rú tipátipá tìkúùkù, òun ló mú wá. Àwa náà dẹ̀ rí wípé up till now, títí di èní yìí, wọ́n sì ń ṣe the same thing, wọ́n sì ń kó àwọn èèyàn lẹ́rú. Wọ́n á gba èdè wọn, wọ́n á gba ìmúra wọn, wọ́n á gba àṣà wọn, everything nípa wọn. Wọ́n á sọ pé kò dáa, àfi ti Àràbù ni ó dáa. Àwọn wèrè tó dẹ̀ jẹ́ àwọn àáfàá tó jẹ́ agbódegbà fáwọn people yìí, wọ́n mọ̀ bọ̀ torí pé àtijẹ àti pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà Fúlàní ni wọ́n, ọ̀nà bó ṣe máa gba ilẹ̀ Yorùbá òun ni wọ́n ń sáré ẹ̀. Àmọ́ Ọlọ́run ò ní fún wọn ṣe. Láyé ń sọ pé èèyàn ọmọ Yorùbá, ẹ fi Islam lẹ̀, ẹ jẹ́ kán mọ̀ ìpọ́ ọmọ Yorùbá ni yín. Ẹ sọ fún wọn pé Islam ilẹ̀ Àràbù ló ti wá. Ẹ jẹ́ kán mọ̀ pé Allah ò kì í ṣe Ọlọ́run. Kán máa gbé ẹrù wọn, kán máa gbé nǹkan wọn, kán máa gbé lọ. Àwa ti mọ Ọlọ́run, ká dúró ti nǹkan wa tá a ní. So ìyẹn bó ṣe jẹ́ nìyẹn. A ti fìdí colonization, slavery and mental slavery, a ti fìdí ẹ̀ múlẹ̀ pẹ̀lú hadith yẹn. So ẹlẹ́ẹ̀kẹrin, a ní ó kọ́ wa ní ìkórìíra, hatred. So ẹ ká lọ sí Quran 9 verse 29, ká wo nǹkan tí yóò sọ. This is Quran 9 verse 29. A ti nífẹ̀ẹ́ ra wa tẹ́lẹ̀ kí Islam tó dé, àmọ́ ńgbà tí Islam dé, ó dé pẹ̀lú ìwé ọ̀ràn, ìwé burúkú láti ilẹ̀ Saudi. Ó ní, "Fight those who do not believe in Allah and the last
Ẹ bá àwọn tí ó gbàgbọ́, àwọn tí ó gbàgbọ́ nínú Allah àti Muhammadu àtọ́jọ́ kẹyìn, ẹ lọ bá wọn jà.
Nor comply with what Allah and His Messenger have forbidden.
Àwọn tí wọn gbà nínú kan tí Allah àti Muhammadu ṣe ní èèwọ̀, ẹ lọ máa bá wọn jà.
Nor embrace the religion of truth from among those who were given the scripture.
Àwọn tí wọn gbàgbọ́ pẹ́sìn Islam ẹ̀sìn òtítọ́ ni nínú àwọn tó fún ní ìwé, ẹ lọ máa bá wọn jà.
Until they pay the tax,
Títí tí wọ́n á fi sanwó owó ìtanràn.
willingly submitting, fully humbled.
Tí wọ́n á sọ ní pẹ̀lú ìpayà ìbẹ̀rù, tí wọ́n á fi dẹni yẹpẹrẹ kẹ yẹ̀yẹ́ wọn.
Ẹ jẹ́ bá wa kà ní Lárúbáwá, kẹ́ ẹ dẹ̀ bá wa tú. Ọbaṣọlá.
Yeah. Ẹ bá mi gbé kinní yẹn kúrò níbẹ̀ díẹ̀, bí òkè yẹn ọ̀rá sún síbẹ̀ díẹ̀. Kí ni what Islam brought? Ẹ̀hẹ́. Alukurani níbi yìí ó ní kọ́ọ̀tìlú lẹ́dínà láyùmínúnà billah, máa jà lógun àwọn tí wọ́n nígbàgbọ́ nínú Allah.
Wàlá bil yawmil akhiri, tí wọ́n tún nígbàgbọ́ nínú ọjọ́ kan yìí. Wàlá yuharimuna ma haramallah, wọn sì léèwọ̀ ntí Allah sọ fún wọn wípé ẹ gbọ́dọ̀ débẹ̀ o, wọ́n tún débẹ̀. Wa rasulahu, ntí Muhammad sọ fún wọn wípé ẹ má ṣe o, wọ́n tún ṣe. So ìrẹ Muhammad, tó bá ti rí gbogbo wọn, gbógun tì wọn, kó bá wọn jà. Wàlá yudinuna dina la aki, wọn à ṣe ẹ̀sìn òdodo. Mina lẹ́zínà utul kìtàbà, nínú àwọn tá a fún ní tíyà, tá a fún ní tíra, tá a fún ní ìwé. Àtàyùtú jísíyàtàn anyadín wà ń sọ gírùn, àwọn tó bá ti rí mú nínú wọn, tó máa mú wọn, kó o dè wọn, kó gba ránṣàn lọ́wọ́ wọn. Tó bá ti gbá wọn tán, kó bá ti gba ránṣàn lọ́wọ́ wọn tán, kó tó wá sọ wọn di ẹni yẹpẹrẹ. So gba ránṣàn lọ́wọ́ wọn, kó sọ wọn dẹni yẹpẹrẹ.
Bí àárín yẹn ṣe rí nìyẹn, ọ̀nà àti sọ ilẹ̀ àwa ọmọ Yorùbá dẹni yẹpẹrẹ kí wọ́n dẹ̀ gbalẹ̀ wa náà ni wọ́n wá náà fi ń kó ìkórìíra bá wa. So ẹ yẹ ká tún wá lọ sí Quran 9 verse 123, ká tún wo nǹkan tí yẹn náà sọ nípa nǹkan tí Islam tó mú wá. Ó ní, "O believers,
Mùsùlùmí òdodo,
fight the disbelievers around you.
Ẹ bá àwọn tí ò kì í ṣe mùsùlùmí, tí wọn ò gbàgbọ́ ní ẹ̀sìn Islam, tó wà lágbègbè yín, nílé yín, alábàágbé yín, alábàtàn yín, ẹ bá wọn jà.
Let them find in you harshness.
Ẹ jẹ́ kó rí ilé koko lára yín, kẹ́ ẹ máa dún mọ́ wọn ọ̀yìn ọ̀yìn, kẹ́ ẹ máa bá wọn jà.
And know that Allah is with those mindful of Him."
Kẹ́ ẹ dẹ̀ mọ̀ pé Allah wà pẹ̀lú yín o, ẹ̀yin tẹ́ gbọ́ nǹkan tá Allah ní kẹ́ ṣe yẹn.
Ẹ tún bá wa kà ń Lárúbáwá, ẹ jọ̀ọ́. Ọbaṣọlá.
Alukurani ní yá ayú alẹ́zínà àmọ̀nù, àpè ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí olódodo, kọ́ọ̀tìlú ẹja lógun alẹ́zínà yálùkún mínàlùkùfàr, àwọn tí wọ́n ń bẹ lágbègbè yín, tí wọ́n súnmọ́ yín, tí wọ́n jẹ́ kèfèrí, tí wọ́n nígbàgbọ́ nínú nǹkan tẹ́ nígbàgbọ́. Wálíyẹ̀jì dúfí kúngílì sọ̀tán, ẹ mú ẹ lè koko mọ́ wọn, ẹ fara ní wọn, ẹ fúnlẹ̀ mọ́ wọn, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé n tí wọ́n ń ṣe kò wá òkè, kò wọ́n àtẹ̀lé ń tà láàfẹ́, ẹ fara ní wọn. Wàhálà mọ́ ànàlá máa lè mọ̀tẹ́kìn, ẹ lọ́ọ́ mọ̀ wípé Allah máa ń bẹ pẹ̀lú ẹni tó bá níbẹ̀rù rẹ̀.
Àwa náà ti gbọ́ nǹkan tí Allah tún sọ ń bẹ̀ yẹn, tí a dẹ̀ mọ̀ pé ìkórìíra bí kò dá wàhálà lẹ̀ ló mú wá bí ká máa kanra mọ́ èèyàn. Ó ní kẹ́ ẹ kanra mọ́ wọn, àwọn tí ò bá ti gbàgbọ́ nínú Allah àti ọjọ́ kẹyìn. Àmọ́ bóyá ẹ̀yin wá rò pé bóyá àwọn mo dẹ̀ ní Muslim friends o, àwọn Muslim friends mi wọ́n dẹ̀ máa ń ṣe dáadáa pẹ̀lú wọn, ń kanra mọ́ mi o, wọ́n ń ṣe dáadáa pẹ̀lú mi o. Ó ní nǹkan, ǹjẹ́ ẹ mọ̀ pé Quran yìí náà ni wọ́n tẹ̀lé? Ẹ jẹ́ ká mú Quran yẹn wá. Ẹ jẹ́ ká lọ wo Quran 3 verse 28, ká wo. Ẹ gbọ́ nǹkan tí Quran yìí sọ, Quran 3:28. Sórí wọ́n tó bá rò pé bóyá mùsùlùmí tó ní lọ́rẹ̀ẹ́ ó ń ṣe dáadáa pẹ̀lú ẹ, ó ń tàn ẹ́ ni o. Ẹ máa gbọ́. Ó ní, "Believers should not take the disbelievers as guardians instead of the believers."
Ẹ̀yin mùsùlùmí, ẹ gbọ́dọ̀ mú ẹni tí ò ń ṣe mùsùlùmí lọ́rẹ̀ẹ́ o, àbí alábòjútó àbí alábàáṣe. Kẹyà lọ mú mùsùlùmí ẹgbẹ́ yín, mùsùlùmí ẹgbẹ́ yín ni kẹ́ bá ṣe.
And whoever does so will have nothing to hope for from Allah.
Ẹnikẹ́ni nínú ẹ̀yin mùsùlùmí tó lọ bá ẹni tí ò ń ṣe mùsùlùmí ṣe, o ò ní nǹkan kan bá ṣe pẹ̀lú Allah. Allah ti kọ̀ ẹ́ léni o.
Unless it is a precaution against their tyranny.
Àyàfi tó bá jẹ́ pé bóyá ẹ fẹ́ fi ṣe sàkámàǹjẹ, bóyá ìjọba ìlú bí àpẹẹrẹ àwọn ládarí yín, ẹ dẹ̀ wà lábẹ́ wọn, ẹ lè dàbí ọgbọ́n kẹtàn wọn.
And Allah warns you about himself.
Allah lóhun kìlọ̀ fún yín o nípa ara òun.
And to Allah is the final return.
Kẹ́ ẹ dẹ̀ máa rántí pé ọ̀dọ̀ òun lẹ máa padà sí.
Ẹ tún bá wa ka, Ọbaṣọlá.
Ìyá Alukurani ní la yattakhizul mu'minuna al-kafirina awliya'a min dunil mu'minina. Ìyẹn ni wípé la yattakhizul mu'minuna, mùmíní ò gbọ́dọ̀ mú káfìrínà, àwọn aláìnígbàgbọ́, áwùlìyá àní ọ̀rẹ́ ayò, min dunil mu'minin, àyàfi kó jẹ́ mùmíní. Ẹ ti rí mùmíní ńlẹ̀, ẹ wá ń lọ mú àwọn tí wọ́n ṣe mùmíní, ẹ ń lọ mú wọn lọ́rẹ̀ẹ́. Ó wá ní wàmán yẹ̀fọ́ alzálíkà, ẹni tó bá lọ ṣerú eléyùn, fàlẹ́sà mínà láì fi ṣe yín wò ó ní nǹkan kan lọ́dọ̀ alámọ̀. Tó irun rẹ tó kí ó ti bàjẹ́, àwẹ̀ rẹ tó gbà ó ti bàjẹ́, sàká rẹ tó máa ń yọ ó ti bàjẹ́, ẹ̀yìn ájì rẹ tó máa ń lọ, ó ní fàlẹ́sà mínà láì fi ṣe yín o, gbogbo tó ní pátá gbogbo ẹ̀ ló ti bàjẹ́, ò ní nǹkan kan mọ́. Tó bá ti lè lọ mú ẹni tí èsè mùsùlùmí tó lọ mú lọ́rẹ̀, aláàní gbogbo iṣẹ́ rẹ pátá tó ní lọ́dọ̀ ọ̀hún ó ti bàjẹ́.
So gbogbo wa náà rí báyìí.
Ó wá ní ẹ̀hẹ́n ilá antataku.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ní question.
Ọbaṣọlá, ẹnì ṣó ń lẹ̀, mo ti mú Ìsẹ̀yìn ẹ̀.
Ilá antataku mínú tukọ́ tán, àyàfi kó jẹ́ bí a bí pé ó tiẹ̀ tún fi lè pé padà sójú ọ̀nà ẹ̀sìn. Wàyá ziru hum lọ́wù nafsawu wàyú aziru hum lọ́wù nafsawu wà ilallahil masiru. Wọ́n jẹ́ kẹ́ ẹ lọ mọ̀ wípé yù aziru hum lọ́wù, Allah ni yóò máa ṣe kínni, Allah ti kìlọ̀ fún yín lérí rẹ̀, wáìsì nìyẹn. Ẹ ṣọ́ra yín o, ìyẹn ni pé a ti wọ́nu yín, ẹ gbọ́dọ̀ ṣe. Wá ìlàlá ìlmọ̀sí, ẹ lọ gbà kí ọ̀dọ̀ Allah ni gbogbo yín máa padà sí. Ẹ wò bó ṣe ń dọ́ta kalẹ̀.